A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ẹ̀yin tèmi, may God bless our ibadah. May God forgive our sins. May God accept our prayers. As we are still in the first 10 days of Zulhijjah. May God bless our ibadah. Ẹ̀yin tèmi, as husband, as ọkọ and ìyàwó doctor lórí gbé lérí àléfà yìí. Like seriously, ẹ ní láti ní relationship pẹ̀lú Ọlọ́run. Like gbogbo àwọn tó ní relationship pẹ̀lú Ọlọ́run, ẹ̀ẹ́dì tí wọ́n bá jí láàárọ̀, wọ́n máa feel sad. Wọ́n máa feel sad. Ẹ ní láti rí relationship pẹ̀lú family. Ẹ rí pé àwọn tí wọ́n ò ní relationship pẹ̀lú family, tí wọ́n bá jí láàárọ̀, most often they feel sad. Even pride ń pa àwọn ẹlòmíì nínú yín. It is as simple as you just carrying your call. Ṣó yé yín? Hello mommy, hello daddy, hello my wife, hello sister, family. Make relationship. I know everything will be okay. In fact, ẹ make good relationship pẹ̀lú ibi tẹ́ ń gbé. Ẹ make good relationship pẹ̀lú toilet yín. Toilet bẹ́ẹ̀ ṣe wò yẹn, ó ní spirit. Ó ní spirit and listen. Ẹ̀yin tẹ́ bá súnmọ́ àwọn àlfáà dáadáa, ó possible kẹ́ ti gbọ́. Ẹ̀yin tẹ́ bá súnmọ́ àwọn wòlíì, ẹ̀yin tẹ́ súnmọ́ àwọn ẹlẹ́mìí, ẹ̀yin tẹ́ súnmọ́ àwọn experienced mother, experienced father, ẹ̀yin tẹ́ súnmọ́ àwọn tó jẹ́ pé daily activities wọn, wọ́n monitor ẹ̀. Ṣé ẹ rí toilet, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ máa ń neglect toilet. Ẹ máa ń neglect, ẹ fi lẹ̀ dirty, ẹ ní tọ́jú ẹ̀. Like ẹ̀yin tẹ́ ẹ fi toilet lẹ̀ dirty yẹn, how do you feel? Ẹ search ara yín, are you happy? Tẹ́ bá wà lọ wájú, tẹ́ wà lọ sẹ́yìn, tẹ́ wà lọ sẹ́gbẹ̀ẹ́, tẹ́ wà lọ sẹ́gbẹ̀ẹ́ bíbá, tí ẹ ṣáà máa feel sad, ẹ dẹ̀ mọ̀ the cause of your feeling sad. Perhaps ẹ check toilet yín. Perhaps ẹ ti neglect toilet yín. Perhaps toilet yín dirty. Toilet yín dirty, gbogbo àwọn spirit, ẹ pé spirit wà nínú, àwọn àlfáà máa mọ̀ nǹkan tí mo sọ yìí jù. Spirit wà nínú toilet, àwọn toilet, àwọn spirit bẹ́ẹ̀ wọ́n ṣépè fún yín, bẹ́ẹ̀ sì jẹ́ kí gbogbo bẹ́ẹ̀ dọ̀tí hàn. Ẹ jẹ́ kí toilet yín feel bí bedroom yín. Ẹ jẹ́ kó, ó lè mọ̀ mọ̀ clean bí bedroom or sitting room. Ẹ jẹ́ kó mọ̀ clean. Ẹ jẹ́ kí ẹ wà nínú toilet. Ṣé ẹ mọ̀ pé Islamically, ẹ lè fẹ́ wọ toilet kí ẹ má gbàdúrà. Ẹ lè mọ̀ wà ní toilet kí ẹ má mọ̀ ṣe àdúrà, one or two àdúrà as a Muslim. Nítorí pé kí ni? Nítorí àwọn spirit, àwọn ẹ̀mí kẹ́mí tó máa ń wà nínú toilet. Ẹ̀yin tèmi, like tẹ́ ẹ bá tọ́jú toilet, ṣó yé yín? Ìbùkún ni, ayọ̀ ni. Kẹ́ ẹ wà nínú toilet kí ẹ̀mí yín máa balẹ̀. Okay, ẹ̀yin ẹ máa wò anytime tẹ́ bá fọ toilet, how do you feel? Ẹ kì í feel happy. Ẹ ń feel happy because ẹ ti wash away some evil spirits lára yín. Bẹ́ẹ̀ ṣe ń fọ yẹn, tẹ́ ẹ ń fomi flush, tẹ́ ẹ ń fomi flush yẹn, ṣó yé yín? Ẹ ti ń wash away some evil spirit. Tẹ́ bá tún wá ní ẹ̀mí kúnmọ́, ẹ tún wá mú iyọ̀, iyọ̀ ẹ tún dà sí i, ẹ tún wash away evil spirit nìyẹn. Ẹ mọ sábà fọ, ẹ mọ buyọ̀ sínú rẹ̀, ẹ mọ fọ kó mọ pass sínú soakaway. Ẹ jẹ́ kí toilet yín dàbí toilet pé, ah, yes, wọn ò kí ń jẹun toilet, wọn ò kí ń sọ̀rọ̀ sí yẹn toilet. But ní ọkàn yín, ẹ jẹ́ kó feel pé, ah, my toilet is so clean. You understand? My toilet is so clean. Bẹ́ẹ̀ ni pé èèyàn tẹ̀lé jẹun bẹ́ẹ̀, pé ẹ fẹ́ kó clean nìyẹn. Wọ́n ní cleanliness is next to godliness. Ìwọ toilet ẹ ò clean, ó lè clean. Like one spirit máa wà tó máa máa dààmú rẹ̀. Eléyìí tí mo sọ yẹn tó ní wisdom ni o, yẹn tó dẹ̀ tó wà spiritually enlightened. Àwọn náà máa mọ nǹkan tí mò ń sọ yìí. Ẹ ti gbọ́ nípa pé ìgbẹ́ lowó wà. Ìgbẹ́ lowó wà. Ìwọ tó ò bá kí ń clean toilet yẹ, tó bá kí ń clean toilet yẹ, o ò lè lálàá alálùbáríkà tó mú owó wá. Ẹ jẹ́ kí n sọ fún yín, ó lè má jẹ́ gbogbo yín o, but àwọn percentage kan tí wọ́n bá lálàá pé àwọn fọ toilet, àwọn fọ ìgbẹ́, wàláì tàláì, ọ̀sẹ̀ yẹn ò ní kanlẹ̀. Ọlọ́run máa ṣọ̀nà owó gidi fún wọn. Ìwọ tí, in fact, nínú àlá, èèwọ̀ ni kí ìwọ yàgbẹ́ kí èèyàn kan bẹ́ẹ̀ tọ́jú ẹ̀. But in as much as ó ń neglect toilet, ó fọ toilet, ó lè ever lálàá irú àlá yẹn. Ẹ̀yin tí tèmi, ibi tí ìbùkún wà jù lélẹ̀. Kẹ́ ẹ mọ gbénu compound. Kẹ́ ẹ mọ gbénu compound. Ẹ mọ̀ pé inú compound, àwọn orí, wọ́n máa máa mess ẹ̀ up, wọ́n máa yàgbẹ́, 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 wọ́n máa mess anyhow. Ìgbà míì wọ́n mess báyìí, èpè.
Wọ́n máa ń fún èpè àwọn tó mess yẹn, wọ́n máa ń fún wọn lépè, ẹ̀ máa ń fún wọn lépè. Àwọn tó mess toilet tí wọ́n fún wọn lépè yẹn, èpè yẹn máa ń mú wọn. Ó kọ́ yẹ pé ìgbà tó bá mú wọn yẹn, ẹ̀yin ò kí ń realize ẹ̀, èpè yẹn máa ń mú wọn. Ṣé ẹlẹ́yìn tó bá wá dìídì sọ pé jẹ́ kí n tiẹ̀ lọ fọ toilet yìí, jẹ́ kí n lọ fọ toilet yìí, tẹ́ bá wá fọ, ṣé wọn káwọn yẹn máa gbàdúrà fún ẹ? Wàláì, àdúrà yẹn ti gbà. Nítorí pé kí ni? Nítorí àwọn ẹ̀mí tó wà níbi yẹn tẹ́ ẹ̀yin ò fojú rí. Tó bá dẹ̀ ṣépè náà, torí àwọn ẹ̀mí tó wà níbẹ̀ tẹ́yin ò fojú rí. Ẹ emulate, ẹ máa fọ toilet. In fact, toilet general ni àlùbáríkà wà fún. Kò sí bí wàá ṣe fọ́, wọ́n máa sọ pé èèyàn tó fọ toilet yóò dà fún ẹ. Wàláì, bẹ́ẹ̀ náà ló máa rí. Irú èèyàn bẹ́ẹ̀, wàá wá kọ́lé tiẹ̀, wàá ra mọ́tò tiẹ̀, ilé àkọ́gbé, ilé àkọ́tà, ilé àkọ́bùyàn nírú àwọn tó máa ń ṣe bẹ́ẹ̀. Àti ẹ̀ bá fọ toilet tí wọ́n dìdì fún ẹ ládùúà, àdúrà yẹn máa ń mú yàn. Tó bá sì lọ mess up toilet tí wọ́n fún ẹ lépè, èpè yẹn máa mú ẹ. Bó ṣe rí nìyẹn. So ẹ endeavour, ṣó yé yín, ẹ máa tọ́jú ibi tẹ́ ẹ ti ń ṣe gá, nítorí pé kí ni? Spirit tó wà ń bẹ̀ náà, àwọn náà ń gbé toilet ni, àwọn náà ò fẹ́ kẹ́yìn náà wá di toilet tẹ́ máa di pé ẹ wá ní tọ́jú ẹ̀. I believe ẹ understand the message mi. Tẹ́ ẹ bá understand, ẹ lọ bá àwọn àfà yín pé kí ni spiritual attachment ti toilet àtèèyàn tí ó ń tọ́jú ẹ̀ àtèèyàn tó ń bàjẹ́. Àti ẹ tún wá béèrè pé kí ni attachment yẹn ń lálàá pé ìyẹn fọ toilet, ìyẹn fọ toilet, òun fọ ìgbẹ́, ó ṣáà rí ẹ̀yàn kan kan ń fọ̀gbẹ́. Torí pé kí ni? Ẹ̀yin kan ẹ mọ bí wọ́n ṣe ń fọ toilet. Àwọn ọkọ gan wọ́n complain. Ọkọ tí ìyàwó rẹ̀ ò mọ bí wọ́n ṣe fọ toilet, ìwọ ni wàá kọ́, ìwọ ni wàá kọ́. Ẹ wàá mọ emulate. Tẹ bá ń fọ toilet yín, inú yín máa máa dùn, inú yín máa máa dùn. And kí n tó lọ ní kíní kan tí mo fẹ́ sọ, mo fẹ́ gbàgbé. Alhamdulillahi. Tó bá wà ní toilet, mọ́ rò kúrò sí rẹ o. Tó bá wà ní toilet, mọ́ ro ìròkúrò sí rẹ. Tó bá wà ní toilet sẹ́, o tún gbọ́ nǹkan, mọ́ ro ìròkúrò sí, ah, Ọlọ́run o, ah, ẹ, ah, títí ẹ ò sì wá bàjẹ́ báyìí, títí ẹ mọ̀ ti bàjẹ́ báyìí, títí ẹ mọ̀ ti bàjẹ́ báyìí. Kó mọ́ rorò kúrò sílẹ̀, kó mọ́ síbi pé òun ṣépè fúnra indirectly. No matter the frustration, tó bá wà ní toilet, àdúà, yes, nínú kò dìgbà tó bá ń sọ jáde, àdúà ni kó mọ gbà síra ẹ, àdúrà ni kó mọ gbà síra ẹ. Gbogbo àwọn ọ̀tá rẹ òun ni kó mọ sọ against sí nínú toilet. Ó dẹ̀ máa mú in as much as ọkàn rẹ bá ti mọ́. Tí ọkàn rẹ bá ti mọ́, tó bá wà ní toilet, sọ pé, ah, gbogbo àwọn tó ní mí lára, Ọlọ́run bá mi ní wọ́n lára, bá mi ní wọ́n lára, Ọlọ́run set me free, Ọlọ́run ṣàánú mi, dáàbò bò mí. Yes, ẹ̀yin kò sọ pé òye ṣe ní toilet. Èmi sọ fún yín spiritual attachment àti daily experience lèmi sọ fún yín. That is wisdom. If you know, you know. Ẹ̀yin kan ṣe ẹ̀ ní ẹ̀ mọ́ o, ẹ̀ kàn bẹ́ẹ̀ lù. If you know, you know. If you don't know, you don't know. Nǹkan tí mo sáà sọ ni pé ẹ má bà toilet àwọn èèyàn jẹ́ mọ́. Èpè tí wọ́n máa ṣẹ́ fún yín bí wọ́n máa ṣe, ẹ máa tọ́jú ẹ̀ kó lè máa mọ́ fún yín ládùúà. Àdúrà yẹn máa máa ṣe. Ẹ máa rántí pé ìgbẹ́ lowó wà. Gbogbo àwọn tó bá, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá lágbẹ́, owó ni fún wọn. Tó bá dẹ̀ dé yẹn pé ẹ òun fọ ìgbẹ́, èèyàn kan tó wá assist ẹ, àwọn ọ̀tá rẹ nìyẹn. This is on point by two using ní ojú àlá mo sọ o. This is on point by two using my words for others. Ire o.